Òkété báyìí ní ìwà rẹ̀, òkété ò báyìí ní ìwà rẹ̀, ò bá fàmúlẹ̀ ó dáfá, ò bá fàmúlẹ̀ ó dáfá o. Ọmọ Yorùbá, ẹ̀yin dà? Ẹ súnmọ́ bí. Ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ni mò ń pè o, kọ́dàlẹ̀ ò má yọjú rárá. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ wá bí gbà. Ìwà ọ̀dàlẹ̀ burú jáì, kò dáa rárá. Ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, ọwọ́ yín dà lókè náà? Ẹ ò lè nawọ́ sókè. Kí ló dé tálábòsí yín ò lè nawọ́ sókè? Ẹ̀yin fúnra yín mọ̀ pé iṣẹ́ aburú lẹ̀ ń ṣe. Kí ni Yorùbá ń pè lọ́dàlẹ̀? Ọ̀dàlẹ̀ ni ẹni tí ń ṣe ọmọnìkejì rẹ̀ níjàmbá, bíi ká pani lápasáyé, ká kó àárẹ̀ ọkàn bani, ká jẹni lẹ́sẹ̀, ká sọ̀rọ̀ ọmọnìkejì ẹni lẹ́yìn láì dáa, kéèyàn máa ṣe ohun tí ò tọ́ tó lè ṣàkóbá fórílẹ̀-èdè, ìlú àtìrán ẹni. Èmi dúpẹ́ lọ́wọ́ orí o tí kò ṣe mí lọ́dàlẹ̀. Láéláé èmi kò ní dalẹ̀ ọ̀rẹ́, n ò sì ní dàrán mi. Ṣé ìwọ náà lè sọ bẹ́ẹ̀ tí kò sì ní ṣe lórí ahọ́n lásán? Kéyìí ọmọ aró kì í níkùn rẹ̀. Ẹ̀yin ọ̀bàyéjẹ́, olóṣèlú àtẹ̀yin ọ̀mọ̀wé ilẹ̀ Yorùbá, bóyá lẹ tiẹ̀ mọ̀ pé ẹ̀yin gangan, ẹ̀yin gangan lọ̀dàlẹ̀ àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, ẹ kò lérò rere kankan fúnlẹ̀ Yorùbá. Gbogbo èrò yín pátápátá bíi kí wọ́n pọmọ aládé run ni. Ìwò tẹ̀ ń wà parò bíi kẹ́ ẹ fi dá lá ni. Orí ẹyẹ ló ń kẹ́yẹ yọ. Ìgbàgbé ló wá ṣe yín o. Bẹ́ẹ̀ lẹ ò ní làákàyè. Ẹ ti gbàgbé pé èèpa yín ti ń para ẹ̀ tó lóun pajá, bàjá bá kú tán ńkọ́, níbo lè pa yín fẹ́ wọ̀? Gbogbo yín ń talẹ̀ bí yín fàjèjì, ìyẹn àwọn Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ sáré ilẹ̀ tó wà nípìnlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn lẹ ti tà f'Aliko Dangote, ìran Fúlàní tó ń lépa àti mú èròǹgbà baba ńlá rẹ̀ Usman Dan Fodio láti gbalẹ̀ yín ṣẹ. Èyí tẹ́ ò tà fún Dangote, àwọn ọmọ yánmírín, ọmọ Ìgbò lẹ́ ń tà á fún. Ó mà ṣe o. Ẹ wá finá sórí òrùlé yín wọlé lọ sùn. Àánú ilẹ̀ Yorùbá ń ṣe mí. Ló jẹ́ kí n bá yín dámọ̀ràn pé kẹ́ ẹ lọ jáwọ́ nínú àìbìkítà àtàìníròònú ọjọ́ ọ̀la. Bóyá lẹ mọ̀ pé owó ẹ̀mí yín àti tìrandíran àwọn ọmọ yín lẹ̀ ń gbà lọ́wọ́ Aliko Dangote àtàwọn ọmọ yín mìíràn, àwọn Ìgbò. Ṣé ẹ ti gbàgbé ni pé asunkun sí òun fi kún pamọ́ ni? Bí ò bá wá níkun, yóò wá ń kẹ̀lẹ́bẹ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú, torí ẹni abínibí ń dani. Ìbéèrè mi nìyí o, ṣó yẹ kó jẹ́wọ́? Ṣó yẹ kó jẹ́wọ́? Ronú sí i. Ẹ lọ rántí o, kí ló gbẹ̀yìn òkété tó bá fámúlẹ̀ lọ́jọ́sí tó dáfá? Ó dẹrun òkúta yé fi ń pata ní. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Má dalẹ̀ o, ire o.
Nígbà kan rí, gbogbo ọmọ aládé, a ò mọ̀ wípé oko ẹrú la wà. A ṣe bí ìgbé ayé tá à ń gbé yìí pé ìgbé ayé tó dára ni, àti pé bí Olódùmarè ṣe fẹ́ nìyẹn, láì mọ̀ pé inú òkùnkùn la wà. Àbí ẹ jẹ́ kí àwa náà fojú inú wò ó bó ṣe ń lọ yìí, tí kò bá ṣe pé Olódùmarè ṣíjú àánú rẹ̀ wò wá, tó gbé màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá dìde, ipò wo gan-an nìran ọmọ aládé ìbá wà lónìí? Ìdí nìyí tó fi ṣe pàtàkì fún wa láti máa fọpẹ́ fìyìn fògo fún adániwáyé tó jẹ́ kí déédé ìgbà yìí, déédé àsìkò yìí ṣojú èmi àtìrẹ, torí ìgbà ọ̀tun ti dé o. Ìfẹ́ ìran ọmọ kóòtù òjíire àti ìgbà fún Olódùmarè tí MUA ní ni wọ́n ṣe jọ̀wọ́ ara wọn sílẹ̀ láti jẹ́ kí ẹlẹ́dàá lò wọ́n fún ìtúsílẹ̀ ìran ọmọ aládé kúrò lóko ẹrú. Ṣèbí àwọn kan ti dìde rí tí wọ́n ní àwọn ń jà fún òmìnira ọmọ Yorùbá, overrated àti Akíntólè, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀dàlẹ̀ paraku ni wọ́n jẹ́. Àpò ara wọn ni wọ́n ń jà fún. Àmọ̀rí ìbáà kú kò kàn wọ́n níwọ̀n ìgbà tí àwọn àtìlé wọn bá ti ń gbé ìgbé ayé ìrọ̀rùn. Olódùmarè tó ṣe kìnìún lọ́ba Láwùjọ àwọn ẹranko, òun ló dé MOA ládé ògo tó ṣe lẹ́ni iyì ẹni ẹ̀yẹ láwùjọ ọmọ ènìyàn. Màmá alálùbáríkà yìí kọ gbogbo ọrọ̀ ayé tí amúnisìn fi lọ̀ wọ́n sílẹ̀. Wọ́n ní sẹ́ ìran àwọn gbọ́dọ̀ kúrò lóko ẹrú ni, pé ìyà tó ń jẹ ìran àwọn yìí kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n tún jẹ́ ká mọ̀ pé Olódùmarè ò dá wa fúnyà jẹ, nítorí gbogbo ohun tí a nílò pátá láti fi gbé ìgbé ayé ìrọ̀rùn ni Ẹlẹ́dàá ti fún wa ní ànító àti àníṣẹ́kù rẹ̀. Màmá yìí ń ṣiṣẹ́ takuntakun tọ̀sán-tòru láì sùn láì wo. Ọ̀tá gbógun síbẹ̀ wọn ò bojú wẹ̀yìn, nítorí kí ìran ọmọ aládé ba lè ní òmìnira, kí a bá lè máa gbé ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé tí Olódùmarè fẹ́ fún wa. Pàtàkì ọ̀rọ̀ mi jùlọ ni pé ọmọ aládé, ẹ jẹ́ kí àwa náà fi MOA ṣe àwòkọ́ṣe rere. Ẹ jẹ́ kí àwa náà nífẹ̀ẹ́ ìran wa dénú dọ́kàn. Ìlọsíwájú àti ìgbéga ìran wa ni kí a máa wá nígbà gbogbo. Ṣèbí àwa náà rí i pé ìfẹ́ òtítọ́ àti òdodo tí Ìyá Ìmọ́lẹ̀ ní síran wọn ló gbé wa débi tí a wà lónìí pẹ̀lú àtìlẹ́yìn Olódùmarè tí a fi lè máa pera wa ní ọmọ orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Nítorí náà, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ kí a nífẹ̀ẹ́ ìran wa àti ọmọnìkejì wa, torí ẹni tó bá taráalé rẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n o.
Bí èkòló bá lòun ó ṣe ìṣe ejò, ìṣe ejò náà láá pa. Ọmọ Oòduà tá a bá bí nílẹ̀ Yorùbá, tá a sì wò nílẹ̀ Yorùbá, àbólórí àdúgbò kankan tàbí ẹni tá a fi àkóso àdúgbò àbí ilé àbí ìran rẹ̀ tá a fà lé lọ́wọ́ wípé kó máa ṣàkóso àdúgbò rẹ̀ àbí àwọn ìran rẹ̀, wípé àlùmọ́ọ́nì o àfi lé ọ lọ́wọ́, tó bá ń darapọ̀ mọ́ àwọn ẹranko ní ilẹ̀ Yorùbá, irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kà wọ́n ní mọ́ ẹranko, nítorí pé Yorùbá ní ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ìdàgbà ni. Ńgbà bá sì ti kẹ́ran mérò, ẹ rí wípé rúdurùdu yóò wọlé, omi á tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ jẹ́ á kíyèsára, ọmọ Yorùbá, ẹ jẹ́ á kíyèsára. Ilẹ̀ káàárọ̀ oòjíire níbi ojúmọ́ tí ń mọ́ wá, ibẹ̀ mo ti rí tí wọ́n mú ilé bàbá wọn tí wọ́n ń tà fún àwọn tó jẹ́ wípé wọ́n ì gbé àárín èèyàn, inú igbó la mọ̀ pé wọ́n ń gbé. Bí wọn ò tà fún Ìgbò torí tẹ́ ẹ dà, torí tẹ́ ẹ jẹ lónìí, tẹ́ ẹ sì bọ̀lá yín jẹ́, tẹ́ ẹ múlé bàbá ńlá bàbá yín, tẹ́ ẹ tà fún Ìgbò, tẹ́ ẹ tà fún Haúsá, tó wọ́n á ń gbalẹ̀ gbìí láàrin èrò, láàrin èèyàn. Àwọn ọmọ onílẹ̀ gan-an, àwọn ọmọ ìran Yorùbá, wọ́n wá lọ ń yalé sínú igbó. Ẹlòmíì, ibi tí ilé rẹ̀ wà ní sí àárín àwọn èrò rẹ̀, àwọn èèyàn rẹ̀ gan, ó jìnnà. Àwọn máa wá béèrè wípé ẹ dákun, kí náà ṣe ń gbòòrò? Ẹ dákun, níbo ni ojú òrì bàbá wa ń wà? Wọ́n máa wálé. Àwọn kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá gan tó jẹ́ ọmọ aládé, wọn ò mọ kókó ibi ojú orí bàbá wọn mọ́, nígbà tó jẹ́ wípé àti orí àti gbogbo ẹ̀ wọ́n ti rẹ mọ́lẹ̀, wọ́n ti tà fájòjì. Ẹ jẹ́ ká sọnù ká tó sọnù. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká kóra wa níjàánu, ká sì mọ̀ bí a ṣe ń paramọ́, ká máa fi gbogbo ohun ìgbà ká fi máa paramọ́, ká fi máa kóra wa níjàánu, ká má fohùn àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá, ká má fi tàlàfà, ká má fi tàfàlà, ká má tà fáwọn ọmọ àjòjì, ká má tà fún àwọn ìran háràhárà tí wọ́n wàá máa béèrè lọ́wọ́ wa ńgbò bá yá, táwọn ọmọ wọn máa béèrè lọ́wọ́ wa ńgbò bá yá wípé ẹ dákun, níbo la dé dúró? Àwa yìí náà ni nípa ọ̀tẹ̀ ọ̀tẹ̀ wípé kọ́mọ kọ́ mo ti gòkè àgbà, ẹ má jẹ́ kí ọmọ mi ò tó mi, ẹ má jẹ́ káwọn ilé ó gbérí. Ọ̀tà yẹn náà la tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ tá a fi sọ ilẹ̀ Ìlọrin, tá a sọ ọ́ dànù fáwọn ọmọ Fúlàní. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká kíyèsára, ẹ má jẹ́ ká gbọ́mọ àparò sábẹ́ ká tún máa pínkà. Ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ á fura. Yorùbá, ẹ fura, ẹ fura, ẹ fura o.
Ọmọ aládé, ẹ jẹ́ kí a tara wa jí, kí a tún múra wa lọ sínú ìwé ìtàn Kí a tún yẹ ìwé ìtàn wò, kí a wo ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ìwé ìtàn gan-an. Kí ló tún wá ń ṣẹlẹ̀ ní àkókò yìí? Ìgbésẹ̀ wo ni wọ́n tún ń gbé? Ọ̀nà wo ni wọ́n tún ń gbé gbà báyìí tí àwa ìran ọmọ aládé tí a fi gbọ́dọ̀ fúnra? Nítorí wípé Yorùbá bọ̀, Yorùbá wípé ìfúnra lóògùn àgbà. Onílé tí ò bá fúnra, olè ní ó kó. Ẹ jẹ́ ká wo ìgbà tí àwọn Fúlàní ti ń bá wa jagun bọ̀, tí wọ́n ń fi ọgbọ́n àrékérekè tán fi ń gba ilẹ̀ àwa ọmọ ojúlówó Yorùbá lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí a ṣe a ti gbàgbé ìtàn ni, a ti gbàgbé ogun tí wọ́n bá wa jà, ṣùgbọ́n tó Lódùmarè fún wa ní ìṣẹ́gun lórí wọn. Ọmọ aládé, ó tún wá tó àkókò, òyìnbó tún gbé agbára lé wọn lọ́wọ́. Wọ́n ní àwọn làwọn ní gbogbo ilẹ̀ Yorùbá. Baba ńlá wọn tiẹ̀ sọ fún wọn wípé àwọn fẹ́ kí Kùránì bọnú òkun kí àwọn lè gba gbogbo ilẹ̀ wa. Síbẹ̀síbẹ̀ wọ́n mọ̀ ń ṣiṣẹ́ tọ̀ ọ́ títí ó fi di àkókò yìí, kó tó di wípé Ọlọ́run Olódùmarè, ọba tó ń gbẹ́kún aláròyé, ọba tí kì í jáni kulẹ̀, ọba tí ń gbani, ọba tí ń lani, ọba tó gba ìran àwa ọmọ aládé, tó wá gbé mọ̀mọ́ wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá dìde, tó fi gbà wá ní ọwọ́ àwọn amúnisìn, ó gbà wá ní ọwọ́ ìjọba aríremọ́ṣe tí wọ́n pera wọn ní Nàìjíríà. Ọlọ́run tún wá gbà wá lọ́wọ́ àwọn ọba. Ẹ wá wo ọ̀nà tí wọ́n ń gbà ní àkókò yìí o. Wọ́n wá ń lo àwọn ọba lòdì sí wa. Wọ́n ń lo àwọn elite tí wọ́n pè ní ọ̀mọ̀wé, wọ́n ń lò wọ́n lòdì sí wa. Wọ́n ń kó owó fún wọn, wọ́n ń kó màálù fún wọn láti lè fi ọgbọ́n àrékérekè gba ilẹ̀ wa. Wọ́n ti wá ta gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ti tà á fún àwọn àjèjì tán. Àwọn ọ̀bàyéjẹ́ ti tà á, àwọn gómìnà ti tà á, àwọn olóṣèlú tí àwọn ọlọ́jẹ̀lú tí wọ́n pera wọn ní olóṣèlú, wọ́n tún ti ta ilẹ̀ wa. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán, wọ́n tún wá gbé Dangote dìde ní àkókò yìí láti ní kí Dangote kó bẹ̀ sí máa ra gbogbo ilẹ̀ àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Kí ló ṣe àwa ọmọ IYP, àwa ọmọ Yorùbá? Ẹ jẹ́ kí a jí o. Gbogbo ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti jí dìde ní àkókò yìí, tólúkúlùkù wọ́n sì ń gba ilẹ̀ wọn ní ọwọ́ àwọn àjèjì. Kí ló ṣe ti àwa ọmọ aládé tí a wá sùn tí a ń ṣe patí kiri? Kí ló ṣe ti àwa ọmọ aládé tí a wá ń ṣe ẹ̀tanú ara wa káàkiri? Kí ló ṣe ti àwa ọmọ aládé tí a wá ń dìde ọ̀tẹ̀ káàkiri, nígbà tí Olódùmarè ti gbé ìránṣẹ́ rẹ̀ dìde fún wa, tó sì ti lò ó fún ògo àwa ọmọ aládé? Kí ló dé tí gbogbo wa wá sùn tí a sì kọrí sójú kan? Ẹ jẹ́ kí a dìde o, kí a jí jí òdodo, kí a jí ní àkókò yìí. Dangote ò gbọ́dọ̀ gba ilẹ̀ wa, àwọn àjèjì ò gbọ́dọ̀ gba ilẹ̀ wa lọ́wọ́ wa, àwọn àjèjì ò gbọ́dọ̀ gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí àwa ọmọ aládé, àwa ọmọlúwàbí, àwa ọmọ IYP, kí a dìde, kí a sì gbárùkù ti iṣẹ́ mọ̀mọ́ wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá láti tì wọ́n lẹ́yìn pẹ̀lú àlàkalẹ̀ tí Olódùmarè gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́, kí gbogbo wa sì fọwọ́sowọ́pọ̀ láti rí wípé orílẹ̀-èdè IYP ti DRY kò ní bàjẹ́, bẹ́ẹ̀ ni kò ní ti ọwọ́ mi bàjẹ́, bẹ́ẹ̀ ni kò ní ti ọwọ́ rẹ bàjẹ́.
Ọmọ aládé, ẹ jí, ẹ má sùn. A ò gbọ́dọ̀ gbà fún ìran Fúlàní láti gba ilẹ̀ àjogúnbá wa. Yorùbá ní tẹnitẹni tàkísà ní tààtàn, àwa la ní ilẹ̀ tọ́lọ́run jogún fún wa. Gẹ́gẹ́ bí ìyá wa Moa ti ṣe sọ pé àwọn Fúlàní yìí, Senegal náà ti wá, àlejò ni wọ́n, tí kì í bá ṣe pé olè.
Ọ̀kánjúwà, wọ̀bìà, olójúkòkòrò, ìkà, apànìyàn ní àwọn ènìyàn burúkú wọ̀nyí. Ohun tí kìí ṣe tiwọn tí wọ́n fẹ́ sọ di tiwọn. Ọmọ aládé, ẹ dìde, a ò gbọ́dọ̀ gbà, bẹ́ẹ̀ ni a ò ní gbà o. A gbọ́ pé Dangote ní òun yóò sọ iléeṣẹ́ òun di ìmúgbòòrò ńlá bíi empire lórí ilẹ̀ Yorùbá. Èyí fi hàn dájúdájú pé èròǹgbà wọn láti gba ilẹ̀ ló wà lọ́kàn àyà wọn, tí wọ́n sì fi ń lépa, tí wọ́n sì ń ṣiṣẹ́ tọ̀ ọ́ láti gba ayé baba ńlá wọn Uthman Dan Fodio. A gbọ́ pé Ọbásanjọ́ ló ró Dangote lágbára láti fi iléeṣẹ́ dídá sílẹ̀ gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Ẹ ò rí nǹkan bí Ọbásanjọ́ akótilétà. Ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí oògùn lórí ọ̀rọ̀ Dangote. Ṣé òun nìkan ló wà? Kò sí olówó mìíràn ní ilẹ̀ Yorùbá tí òun náà lè dá iléeṣẹ́ sílẹ̀, tí kì í bá ṣe pé ilẹ̀ àjogúnbá wa tán fẹ́ gbà ni ó wà ní ọkàn àyà wọn? Dangote nìkan ni wọ́n fún ní ìwé láti máa kó ohun ẹrù wọlé láti òkèèrè. Wọn ò lè fún ẹlòmíràn ní ìwé láti kẹ́rù wọlé láti òkèèrè. Ẹ jẹ́ ká kíyèsí dáadáa o, ẹ̀yin ọmọ aládé. Ẹ jẹ́ kí a rí i pé a dìde ní àkókò yìí láti gba ara wa kúrò lọ́wọ́ àwọn àjòjì.